Speaker ẹ wọ regalia, aṣọ tó ń tà ní Temu. Ṣọba ní kòrò kéré inú ayé, ṣé Dino kéré inú ayé, ṣé Paul kéré inú ayé? Wọn tẹ̀yìn àti ẹjọ́ yẹn, bàbá gbé wọn dẹ́wọ̀n, òòrè yín ẹ̀ ní òòròjú ẹ̀ ní iye ò gbọ́dọ̀ sọ pé yẹn travel rí. Kí ló fi yàtọ̀ sí Láàrin tó ń lọ́pàá tó ń lo pó? Kí ló fi yàtọ̀ sí ọmọ Odùduwà níwá? Kí ló fi yàtọ̀? Ebi ti condemn ìgbésí ayé yẹn. Tẹ́yẹ́ pé èèyàn bá tún ríra wọn tó bá kú, máa wá Ìyábọ̀ lọ. Òbò gidi ni wà wọn tó ló fẹ́, olófẹ́ kí Dino fẹ́ kò fẹ́. And so fucking what? Kò máa ká gbogbo àwọn obìnrin ni. Once you are in love with a man, ọkùnrin ni wọ́n ń ṣe ní àwọn afẹ́ kan fẹ́ wa ni. Àmọ́ wò gbèsè ayé tiẹ̀, oníta ló mọ boyfriend yẹ jọ fún mi. Èèyàn wo ló tiẹ̀ lè fi ẹ́ júwèé pòǹdó ẹ rí? Bukola Jesse, eyín já mi lóko jẹ, eyín bómi lẹ́kùn. Wo ló jáde pòǹdó ẹ rí bí ìṣe bàbá ń búrẹ́dì tó rán lọ sẹ́wọ̀n? Ìwọ tó ń sunkún nítorí bọ̀bọ̀ tí Ìyábọ̀ tó ló ń fẹ́ ní Manchester tó ló bá lọ́dọ̀ rẹ̀, kí ló kó bọ̀bọ̀ náà tó ń sunkún ó rí ọ́nlẹ̀? Kí lẹ́jọ́ ṣẹ́jọ́ Ìyábọ̀ ní ó ní tó fàjà wá? Kí lórúkọ bọ̀bọ̀ yẹn? Ó sì sọ lé ní tó ní òun fẹ́ nígbà tí Ìyábọ̀ Òjó wá kí òun ló ń ṣe ń jẹ lọ́bẹ̀. Orí ẹ̀ ló burú. Òun ṣe bẹ́ẹ̀ mi gan ṣe rí, mo ṣe rí báyìí. Wàláì tàláì, mo lórí ẹpọ̀n bàjẹ́ bàjẹ́ bàjẹ́. Ibi kan ti ṣíwọ́ nínú okó dídó tipẹ́tipẹ́ torí pé mi nídìí kankan lọ́wọ́ ọkùnrin mọ́. Kí lórúkọ bọ̀bọ̀ tó lóun fẹ́ ní Manchester? Ṣé Rainbow ni àbí kí ló tiẹ̀ pè é? Ó ní tó fi wọ́n bí ẹ léèrè pé kí tó fi kórìíra Ìyábọ̀ ẹ, bàbá kan ra ọmọ olódùn ní ọmọ níke ní òun fẹ́ ní Manchester. Fẹlá ádá fún yín, bọ̀bọ̀ tó ń pè Fẹlá yìí, ó yá tiẹ̀ ní ìdí fọ́tò Fẹlá ọ̀hún gan tó fi rí yọ. Ẹ jẹ́ ká gbé Fẹlá sáré tó fi lè fìrú oko oko bẹ́ẹ̀nu bẹ́ẹ̀nu ẹ máa ṣe rí ni, àfi bí ìgbẹ́yìn alákàn. Ó rí bẹ́ẹ̀nu ẹ ṣe rí ni. Wo ṣèpò orí ẹ̀ gan. Ìjọ mo ti ń délé ayé mi, orí ló ń ráìmù, bórí ṣe máa ń ráìmù. Orí ibi ìgbà wọlé, ibi ìgbà wọlé, bí ìwà rí godo. Ń wẹ̀ pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ náà ò vine. So máa ń like láti fi àwọn èèyàn pull crowd. Lizzy, jẹ́ kí Lizzy lọ sinmi báyìí. I will deal with you from now on. I will chase you off on social media. Bukola Jesse, ṣe pé òun pẹ́ lọ commit suicide? Àbẹ́yìn èèyàn ká fi ilẹ̀. Wèrè ní wèrè ní. Ẹ jẹ́ ká fi ilẹ̀ àbí.
Ọlọ́run ṣàánú yẹn.
Asenami, òkè ní bàbá ń búrẹ́dì ń jẹ́, ó ṣe Basunu. Ó rí Paul Paul nílé l'Amẹ́ríkà, ò ní ní Dubai. Jọ Bukola, ẹyọ kan yóò ṣe fọmọ àbúrò ẹ̀ lágbára Èdùmàrè. Ẹ jọ fojú sunkún ọmọ lọ́jọ́ alẹ́ ni. Ó ní orin tí Juma kọ, ó ló ń ṣe rádaràda. Kí ló dé? Ìṣẹ̀bọmọ rẹ náà ń ṣe rádaràda ló ṣe ń gbé ọ̀bẹ kiri tí ń gún bẹ̀ kọ́mẹ odidi ọmọ Nàìjíríà. Àbí tó fún yẹn lórí Google gbé wọn dẹ́wọ̀n. Ó mọ iye èèyàn tó ti pa ojú ajá lára pọpọ́ọ̀fù tààrà bọ̀ tó ń rà fún mi wẹ́lẹ́ ẹ́ kí tó o bá jẹ́ wípé o ní ìrònú ni, kò yẹ kó o surface lórí social media. The case of your son is an international case. Only child of yours. Ẹ sobe sobe. Bóyá wọ́n ló mọ̀rọ̀ sọ, bí mi mo mọ̀rọ̀ sọ. I will finish you, Bukola Jesse, henceforth from tomorrow. I'll be coming for you bumper to bumper. I will be coming for you bumper. Àwọn èèyàn tí yẹn expect kìíní tipẹ́tipẹ́. Oní Ìyábọ̀ sọ̀rọ̀ nípa single parent. Ẹ ṣe jẹ́ ká fún ẹni tó níyà ọkàn lé kó treat case tó sọ yẹn. Bukola Jesse, ṣó lọ́kọ ni? Òbímbìm. Pé kí ẹ jẹ̀rí ẹ ṣe bẹ́ẹ̀ rán mi létí òbí ibẹ̀.
Àlọ́ ọmọ ẹyọ kan, kí ni awo something tó lóò bímọ fún yẹ Gbémilékè fún? Kí ni àlọ́ borúkọ ẹbí ẹ̀ jẹ́? Gbémilékè, let's go on Google. Gbogbo newspaper ló gbé pé ọmọ ẹ̀ á wà lórí kẹ̀kẹ́ ń gúnyàn lọ́bẹ̀, ajá fóònù gbà. The only child of yours. Ṣírò ẹ̀ ló yẹ kó máa búyàn? Ó wá mú ìrònú ìbànújẹ́, ó mẹ́tẹ̀lé gbogbo èèyàn lórí. Wọlé that olórí burúkú ugly ẹ sábọ́ọ̀dù èyí ní sí wọ̀ Bukola Jesse. Nǹkan ń bẹ o. Gbémilékè, mú tọmọ yòókù wé tọmọ ọmọ ẹlòmíì wà. Àwa wí tán, Awóyẹmí, mo ti rí. Ṣó ti rí iná ẹyọ kan mo tàn bí ẹjẹ ń pa lórí kí mi lè gbòjú jáde sórí. Ṣó ti rí? Ṣó ti rí visibet? Ṣó ti rí? Ok, kí ká lọ sí méjì. Ṣó ti rí? Gbogbo ilẹ̀ mo sọ ní màá ọmọ mi lọ Google wọn jáde. Ṣé ti rí? Kí ni ìwúrí bàbá ẹ̀ tí ó mọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Yorùbá bọ̀ wọ́n pòwe. Ok, mo fẹ́ fi hàn yín. Knife ni o. Kẹ́ mọ̀ pé pa kí ni ló gbé o, ìlú òyìnbó ló gbé o. Ẹ wò, ẹ rí knife ẹ jẹ́ n yí kámẹ́rà. Ṣé ti rí knife welding Wisbech, àwọn county kan ní Manchester UK. Ṣé ti rí knife? Sórí pé ò jẹ́ wọn mọ́. Irú rẹ̀ ń jẹun ọmọ o, àyè à, irú rẹ̀ ń jẹun ọmọ. Kọ́mọ yẹn gan tiẹ̀ ṣàìsàn ni yóò bọ̀ lọ́n padà. Ó lè pẹ̀lú knife welding. If you are truly, ẹ gbàgbé pé ẹ gba tìyàwó, ẹ gba tìyàwó, we need to stand up. Apart from that, this girl, she's a bad omen on our Sabbath. She scammed people three times. Pastor Gebu, you scammed him lands and millions of naira, which I will bring the video. It's on YouTube. You disappeared. When they asked you to come and account, and the guy is still homeless. You believe you have fans, you don't have any fans. You are just a subject of ridicule. You are an instrument for an evil act. Just like Lizzie. Ẹ lè ṣe show mi. Wọn ò bẹ̀rẹ̀ Bukola Gèsè, ò lè ṣe show mi ju bully tó ń ṣe lọ. If because I want to deal, mo fẹ́ fara hàn ẹ́, n tẹ́ jẹ́ sábọ́ọ̀dù, Ọlọ́run ṣe ti ṣiṣẹ́ lọ́dà bẹ́ẹ̀ mi rí. Mo dẹ̀ ti bọ́ ẹ rí. Mo fẹ́ kó o mọ̀ pé ẹ sábọ́ọ̀dù rọ̀. I give people a long rope. Ìyábọ̀ is not your problem. Ìyábọ̀ kọ́ ló ba ayé gbé mi lékè jẹ́. Ìyábọ̀ kọ́ ló ní kó má lọ́kọ. Ìyábọ̀ kọ́ ló ní kó má ralé. Ìyábọ̀ pé kó má lè lọ Nàìjíríà. Máa wo tí wò fi lè lọ Nàìjíríà. Ọmọdé mi fi lọ Nàìjíríà. Odidi gọ́ọ̀mẹ̀ntì lèmi ń bá gà Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì individual. Individual ọba nìkan ló lè kó Nàìjíríà. Bí n bá dẹ̀ dé Nàìjíríà ní ìsìnkú sí ti gọ́ọ̀mẹ̀ntì ó ṣe. Báwọn náà wọ́n invite mi lọ Nàìjíríà pé wọ́n á ṣiṣẹ́ fún un. Kí ni àǹfààní ẹ̀ lórí social media? We will call him. Ẹ̀yin haters can call him. Kò tọ́ sí ẹnu ẹ̀ láti sọ pé Ìyábọ̀ sọ pé kéèyàn jẹ́ single parent. Nígbà tó jẹ́ single parent, ọmọ ẹyọkan tó bí pòfo, àbúrò ẹ̀ pòfo, ọmọ ọwọ́ ẹ̀. Olórí burúkú. Àjẹmẹ́jẹ kò ju kitchen lọ. Look at my kitchen. Ká dúpẹ́ lọ́wọ́ owó Mohbad. Wọ́n ní báwo lẹ ṣe ná $26,000 tẹ́ gbà lórí God of fund. Kò sí ẹnìkan tó lè. Ó dàbí ìgbà tọkọ àti ìyàwó bá ní joint account ni, ẹnìkan tó bá divorce, àwọn méjèèjì wọn ní pé kan wá. Bukola Jesse ara ẹ̀ ló fi lọ Turkey. Ayé ẹ̀ máa bàjẹ́. Wọ́n ní pé ẹni tó ń ju òkò sí glass house, ó ń ju òkúta sí glass house, ìdí ẹ̀dẹ́ dọ̀tí. So let me postpone your punishment.